Àwa wá ọmọ Ìkálẹ̀ o, àwa rè o ọmọ Ìkálẹ̀ o, àròtájú ẹlú èdè wa yí ọ̀kan àṣà wa máa yàtọ̀ ìra o, àjẹjájọ.
Moko Festival holds at Akotogbo. Akotogbo is a serene community in Irele local government, Ondo South Senatorial District. The town shares boundary with Edo State as the river flowing at the extreme of Akotogbo on its northern axis connects directly with River Siluko, a border town that opens up Edo State. Akotogbo is the seat of Larogbo, the royal title of the paramount ruler of the community. The peaceful ambience of the community is crystal clear from the westward entry into the town. Akotogbo is an agrarian community where residents' major occupation is farming. The people of Akotogbo engage in both subsistence farming, planting cassava, maize, and other subsistence crops, as well as arable crops. There are also big-time farmers who own a swath of land on which are planted palm seedlings, generating commercial plantation. The royal father of the town has gone to be with his ancestors, thus a regent old sway that the indigenes of Idepe Okitipupa are direct descendants of and share lineage with Akotogbo, and that in the days of yore, it was the people of Akotogbo who moved to settle at Idepe Okitipupa, hence the strong historical, cultural, and traditional ties between the two communities, though they belong to different local government councils. It goes without saying that Akotogbo is an ancient community that had existed for centuries. No community is complete without its culture and tradition, as well as spiritual beliefs and norms. In Akotogbo, one of the traditional festivities that is held in high esteem and is celebrated with fanfare and spiritual horror is the Moko Festival.
Ìlú malẹ̀ ẹrẹ̀ ẹrẹ̀ òṣìṣẹ́ ti ṣe níbẹ̀ ẹ̀dẹ́ tó ṣe náà ti pa nẹ̀ni òṣìṣẹ́ ti ṣe níbẹ̀ òun ẹ̀ṣẹ̀ náà ti pa ní ẹrẹ̀ yẹn òun ọmọbìnrin dédédédé àwa àwálé ọmọbìnrin ọmọ wa ọ̀rá ní ègbè dédé yóò ránú lòyìnbó yóò ránú dédé dédé ẹ̀ àwa lé wa bá wa ṣe wùṣe ẹ ti ṣe yìí yí Ọlọ́run bá jíjẹ́ jíjẹ́ lè rọwọ́ ká ṣe bẹ̀rẹ̀ lọ máa ju kú pa gán.
This festivity by other name in Ikale land is called Odun Ere, but the Moko quarter of Akotogbo, a very large quarter, celebrates it as Moko Festival. It is a 7-day long traditional celebration that brings together sons and daughters of Moko, Akotogbo together, and as they gather, the festivity provides ample opportunity for reunion. The lens of the Polity TV Online picked the women of Moko on Wednesday, the 14th of April, as the third day of the week-long celebration is dedicated for the coming together of the women folk from their respective locations and, of course, from their husbands' home. The spokesperson of the women folk said Moko Festival holds once in 3 years, and when it holds, it throws up so many reasons for thanksgiving as the women use their venue to appreciate the gods of the land for keeping them safe in their husband's home.
Ẹ mú kóra wá jọ ọmọ ọmọ àgbàlagbà ọkùnrin obìnrin àkóra wa jọ àṣẹ ọdún mọlẹ̀yìn bàbá ti ṣe ọdún ẹ̀rẹ̀yìn àtòlùmọlẹ̀ ọmọ adájọ́ àgbájọ akasọdún yẹn akájó ìmọ̀lẹ̀ láì jó ẹsẹ̀kẹ̀ ọdún yẹn ọdún ìbílẹ̀ ni ọdún ìbílẹ̀ yẹn ó ní ẹsẹ̀ náwó yìí ẹsẹ̀ bẹ́ẹ̀ ẹ̀dẹ̀ jó ẹ̀dẹ̀ jẹ ẹ̀dẹ̀ mọ ọdún yẹn bàbá ti tọ́dún mẹ́ta àṣẹ ọkùnrin wa obìnrin wa máa dá wa àgbà wa ọ̀dọ̀dún mẹ́ta mẹ́ta òun mú ṣe ọdún yẹn ni.
Idol worshiping festival, but we are declaring to the nation now, to the whole world, that the festival is to show the importance of togetherness within boys, girls, men and women of Moko. When doing this, we all come together, far away, close to here, we meet together, we eat together, we dance together, Drink together. Mr. Moderator, my special appeal and advice to those who still believe that religion and as a social something, they are not hardly can you separate them. Culture and religion, they are all almost synonymous. So I want to appeal to those who are coming behind that they should know that culture is quite different from religion. And at the same time, they are together. They are interwoven. So we cannot separate culture from religion. But what we are practicing, we are not practicing paganism. We are celebrating cultural heritage. So I want to advise those who are coming behind me to please make sure their cultural heritage is not buried. Thank you.
Your prayer for the Akotogbo in the diaspora.
Thank you. Actually, behind the success of a man, there must be a good woman. Underline good. Behind the success of any society, there must be people who are well understood, who have traveled far and wide, who appreciate and have the knowledge of what is called what. I want to pray for them that they should come back home with plenty of wealth. And they should not come in pieces. They will come home holy. God will be with them.
The name
I am Chief Honorable Samuel Ehimilorin. Thank you.
Major highlight of the festivity is the display by masquerades branded as Imole in Ikale speak. These masquerades are deemed as the return of the ancestral spirit from the pantheon of the gods, whose visits on such occasions indicate that the ancestors of the celebrants are always around and have accepted their ablutions. Moko festivity has a tinge of social entertainment as Shogbon and his highlife band provided musical interlude with entertaining lyrics that excited the already charged atmosphere. Like all festivities, there was enough to eat and drink as the children of Moko, both at home and in the diaspora, made provision for wining and dining for their people and the Omojas. Is Moko Festival a ritual that is diced with sacrifices of metaphysical essence? Chief Samuel Ehimilorin and other high chiefs of Moko quarters of Akotogbo who spoke with the Polity TV Online deferred. They said Moko Festival is simply a homecoming celebration for the children of Moko worldwide, and it is devoid of ritual sacrifices of any kind. They added that it is a laid-down tradition of their forefathers, hence the celebration, which holds with pomp and aplomb in Akotogbo Kingdom.
Akéde tiẹ̀ Felix ọmọ bíbí Òsàdẹ̀kọ ni mí. Èkó mọ gbé torí ọdún yìí náà yé wa. Torí gẹ́gẹ́ bí àwọn bàbá mi ti sọ, àbá ọdún yìí àbáláyé ni. Ẹ ti sọ ọdún yìí mi wáyé ọdún bá àwọn bàbá lórí ẹ. Ọdún mẹ́ta mẹ́ta ẹ mú sí kídi ọdún mẹ́ta ẹ̀ náà ta ẹni já lè múra. Já lè múra every 3 years já lè múra lọ́dún mẹ́ta.
Lẹ́yìn ọdún ìbáyìí ó tún dá ọdún.
Ọdún mẹ́ta.
Báwọn ọdún.
Àyà bá wa tò nípa ọdún Moko yìí.
Ọdún Moko yìí ó pẹ́ wọn ti ra ní àṣẹ̀dá, ó pẹ́ wọn ti ra àṣẹ̀dá wọn ti ra náyé tó nígbàdé sí ẹrẹ̀ ẹfẹ́ jẹ́dé sí yẹn bá ti mọ́ máa kọ àwọn máa wá obìnrin so àgbẹ̀dọ̀ ká wálé àwọn ká ṣe ọdún Moko yìí ní ọdún mẹ́ta mẹ́ta òun ẹ̀ wáyé àwa lè ti wá kẹ́ àtúpàdéra yóò bá bímọ yóò bá ti dàgbà àmúmọ̀ ọmọ ẹ̀ torí ya máa bá fẹ́ra wa nígbè èyí wá ń lo òyìnbó láì wá A wá pàdé pé a fẹ́ sọdún yìí o. Òun ya tó tẹ̀ ń dálẹ̀ rẹ̀.
Bàbá, à ń jẹ́ àwọn obìnrin á wálé.
À wálé.
Pé à wálé, à bàrà ẹ̀ ní fẹ́ra.
Bẹ́ẹ̀ ni.
Àwọn obìnrin yẹn kẹ̀, àwọn bá wálé yẹn wálé náwó òfò àbẹ́ hè jẹ wá?
À ń he àhè wá. À ń he jẹ wá. À ń he jẹ wá.
Dédé yẹn yóò bá wá.
Pátápátá à he jẹ wá.
Reporting for the Polity TV Online is been Steve Oviri.